Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
À ń gbé ayé síwájú ṣùgbọ́n ó ń yé wa sẹ́yìn ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì rèé nígbà tí a ò bá rí nǹkan tí a fẹ́ gbà, kò kí ń yé wa, à ń ní ìrújú. A rò pé Ọlọ́run ò gbọ́ wa tàbí ṣé mọ̀ a ò nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé a ò lè gbẹ́kẹ̀lé pé Ọlọ́run máa tọ́ wa sọ́nà ṣùgbọ́n wípé ó ń tọ́ wa sọ́nà ni. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lónìí nípa ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́. Nítorí pé ìkan nínú àwọn nǹkan tí ó máa ń fún wa ni ìtọ́ni rẹ̀ àti ìdarí rẹ̀. Ó sì yẹ kí á máa lé ìyẹn gidi gan ni. Kí á sì fẹ́ mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kí á ṣe torí pé ìgbàkigbà tí a bá ṣe nǹkan tí àwa fẹ́ ṣe, tí kò bá kí ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí á ṣe, kò ní yọrí sí rere. Ẹ̀yin mélòó lẹ ti ní irú ìrírí ìbànújẹ́ yẹn nípa gbígbìyànjú láti darí ayé yín? Tí ẹ sì rí wípé lóòótọ́ ẹ ò dá nínú rẹ̀ tó bí ẹ ṣe lérò wípé ẹ máa dá nínú rẹ̀. Torí náà mo fẹ́ bẹ̀rẹ̀ ní Jòhánù orí 16 ẹsẹ̀ 7, bó tilẹ̀ jẹ́ pé mo wà níbẹ̀ lálẹ́ àná. Bóyá mo máa máa ka eléyìí nínú gbogbo ìpàdé nítorí pé ó ń rán wa létí nǹkan tí Ẹ̀mí Mímọ́ fẹ́ ṣe fún wa. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ tòní. A sì tọ̀ àkọ́rí náà lọ pẹ̀lú ọ̀wọ̀. A sì ń béèrè pé kí o mú òtítọ́ jáde. Síbẹ̀síbẹ̀ òtítọ́ ni mo sọ fún yín, Jésù ló ń sọ̀rọ̀ yìí. Ó sàn fún yín, ó dára, ó ṣàǹfààní, ó ní àǹfààní pé kí n lọ. Báwo ni ohunkóhun ṣe lè dájú Jésù lọ? Nítorí pé bí n kò bá lọ, olùdámọ̀ràn, olùrànlọ́wọ́, agbẹjọ́rò, afàdúrà jagun, afúnilókun, adúrótini kò ní wá sọ́dọ̀ yín sínú ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Ṣùgbọ́n bí mo bá lọ, n ó rán sí yín láti wà nínú ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Báyìí, ìkan nínú àwọn ìdí tí ó fi dáa láti ní Ẹ̀mí Mímọ́ dípò Jésù ní nítorí pé lákọ̀ọ́kọ́ òun ni ẹ̀mí Kristi, torí náà kì í ṣe wípé a pàdánù Jésù o. Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ ní ìṣesí ọ̀tọ̀. Jésù wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ọmọ ènìyàn. Ó wà nínú ẹran ara gẹ́gẹ́ bí mo ṣe wà lókè níbí yìí. Torí náà ó kàn lè wà ní ibìkan lẹ́ẹ̀kan ṣoṣo tó ń kojú ẹnìkan lẹ́ẹ̀kan ṣoṣo ni. Nídàkejì, Ẹ̀mí Mímọ́ lè wà ní ibi gbogbo ní gbogbo ìgbà, kó máa ṣiṣẹ́ nínú ayé gbogbo ènìyàn tó ń mú wọn wá sínú ìdàgbàsókè ti ẹ̀mí. Kan nínú àwọn nǹkan tí Ẹ̀mí Mímọ́ máa ń ṣe ni pé ó máa ń ṣiṣẹ́ nínú ayé wa lẹ́yìn tí a bá ti di àtúnbí, láti mú wa àti láti yí wa padà sínú àwòrán Jésù Kristi. Ẹ̀yin mélòó lẹ mọ̀ pé ní kété tí ẹ bá di àtúnbí, Ọlọ́run ò tí ì ṣetán, ẹ̀yin náà ò sì tí ì dàgbà, ẹ ò tí ì bàlágà wípé ẹ ṣì ní. Àní ṣé ẹ ò ní sọ pé ó jẹ́ ìrìn àjò ayérayé ni? Àti pé torí náà mo fẹ́ kí ẹ kàn ronú nípa rẹ̀, kódà ẹ̀kọ́ tí mo máa sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Ó ṣeéṣe wípé Ẹ̀mí Mímọ́ lè mú nǹkan tí mo máa sọ, ó sì lè ṣe iṣẹ́ ìránṣẹ́ 100 ọ̀tọ̀ọ̀tọ̀ látinú rẹ̀ sáwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá lórí nǹkan tí ẹ bá nílò. Àwọn èèyàn kọ̀ọ̀kan máa gbọ́ nǹkan tí mo bá sọ tó jẹ́ pé àwọn ẹlòmíràn lè tiẹ̀ má gbọ́ rárá. Torí náà Ẹ̀mí Mímọ́ jẹ́ ìyanu nínú bí ó ṣe ń ṣiṣẹ́ ní ọ̀nà tó bá ẹnì kọ̀ọ̀kan mu nínú ayé wa. Torí ẹ̀ ni ó ṣe ṣe pàtàkì láti ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ tó rinlẹ̀ tó ní ìdàpọ̀ gidigidi pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Báyìí, a ò lè ṣe àlàyé ọ̀rọ̀ olùtùnú ní èdè Gẹ̀ẹ́sì. Èdè tí wọ́n fi kọ́ tí ọ̀rọ̀ olùtùnú jáde látinú rẹ̀. Ẹ ò lè ṣàlàyé rẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì pẹ̀lú ọ̀rọ̀ kan. Torí náà, Bíbélì ti Amplified yìí ti jẹ́ kí èdè Gíríìkì rẹ̀ tóbi jọjọ, ó sì ní olùtùnú ní olùdámọ̀ràn, olùrànlọ́wọ́, agbẹjọ́rò. Ìyẹn túmọ̀ sí pé ó máa ń gba ẹjọ́ wa rò, afàdúrà jagun, ó ń fún wa ní okun. Bóyá tí a ò bá sì nílò ìkankan nínú ìyẹn, ó máa ń dúró tì wá kí ó bá kàn lè rí ohunkóhun tí a lè nílò, kí ó bá lè wọlé wá, kí ó sì ràn wá lọ́wọ́. Inú àwọn èèyàn sì ti ń dùn gidi nípa ìyẹn. Ìyẹn dùn bákan láti rò wípé ẹnìkan ń dúró sítòsí ní gbogbo ìgbà wípé bóyá tí ẹ bá nílò rẹ̀ fún ohunkóhun. Torí náà ó sọ pé tí mo bá lọ, nígbà náà mo máa rán òun láti wà nínú ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú yín. Báyìí, tí a bá tẹ̀síwájú tí a sì ka ẹsẹ̀ 8, nígbà tí ó bá sì dé, yóò fi hàn aráyé pé wọ́n ti ṣìnà nínú èrò wọn.
Nípa ẹ̀ṣẹ̀ àti òdodo báyìí, ẹ̀kọ́ kékeré kan nìyí tó máa ràn yín lọ́wọ́ nínú ìgbésí ayé yín ojoojúmọ́ àti nínú ilé yín àti nínú àwọn okòwò yín àti nínú ìjọ yín. Ẹ̀mí mímọ́ ni ẹni náà àti ẹnìkan ṣoṣo náà tó ní iṣẹ́ náà tó sì máa ń ṣe àṣeyọrí nínú dídá àwọn èèyàn lẹ́bi fún ẹ̀ṣẹ̀ wọn. Kò kí ń ṣe iṣẹ́ yín. Kò kí ń ṣe iṣẹ́ tèmi. Ó gbà mí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún láti kẹ́kọ̀ọ́ wípé kò kí ń ṣe iṣẹ́ mi láti fi dá Déèfù lójú nípa gbogbo àwọn ìyípadà tó ní láti ṣe nínú ayé rẹ̀. Báyìí ó hàn kedere pé a máa ń tọ́ àwọn ọmọ wa. Mi ò sọ pé kò sí ìbáwí kankan. Ṣùgbọ́n mò ń sọ wípé ẹ̀yin mélòó lẹ mọ̀ wípé a máa ń fi ọ̀pọ̀lọpọ̀ àkókò wa ṣòfò nípa gbígbìyànjú láti máa ṣe iṣẹ́ Ọlọ́run. Kò sì kàn kí ń yọrí sí rere ni. Nítorí náà ó máa ń tuni lára gidi. Kódà pẹ̀lú bí mo ṣe mọ àwọn nǹkan yìí tó tí mo sì ti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, kíkàn ka ìyẹn nínú ìgbáradì fún àwọn ẹ̀kọ́ mi nípa ẹ̀mí mímọ́. Mo ní ìṣípayá tuntun mìíràn nípa wípé Ọlọ́run ṣeun pé mi ò ní láti wá ara mi pa nípa gbígbìyànjú láti yí àwọn èèyàn padà. Àwọn kọ̀ọ̀kan nínú yín lè máa rò pé ẹ tí mi ò bá máa ṣe ìyẹn, kí ni mo máa máa ṣe pẹ̀lú ara mi gan? Ẹ ṣe rí, kókó ọ̀rọ̀ náà ni pé ẹ ò lè yí ẹlòmíràn padà, ṣùgbọ́n ẹ lè gbàdúrà pẹ̀lú ìrẹ̀lẹ̀ wípé tí wọ́n bá nílò ìyípadà lóòótọ́ tí kò kàn kí ń ṣe èrò inú tiyín, wípé Ọlọ́run fúnra rẹ̀ máa ṣe iṣẹ́ náà. Ẹ sì lè bi Ọlọ́run wípé bí ó ṣe ń ṣiṣẹ́ nínú àwọn èèyàn tí ẹ gbàdúrà fún yẹn, wípé ó máa ṣe àwọn ìyípadà ńlá kọ̀ọ̀kan nínú ẹ̀yin náà. Ẹ mo fẹ́ràn ìyẹn ju bí ẹ ṣe fẹ́ lọ, ṣùgbọ́n lọ́nàkọnà. Ó ní olùdálẹ́bi àti olùdánilójú. Ṣé ẹ mọ̀? Déèfù ò tiẹ̀ mọ eléyìí, torí náà mò ń ṣe òfófó ara mi, ṣùgbọ́n ṣé ẹ mọ̀, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń orí mi ò máa gbìyànjú láti jẹ́ kí Déèfù ṣe nǹkan tí mo bá fẹ́ kí ó ṣe, mi ò sì lè sọ pé mi ò ṣe rí, ṣùgbọ́n orí mi ò, mo ti kọ́ àṣírí kan. Lọ́jọ́ kan ó kàn jẹ́ nǹkan tó rọrùn kan ni mo bí bóyá ó lè lọ sísàlẹ̀, ó ń gbáradì láti lọ gbá gọ́ọ̀fù, ṣẹ́sì mọ̀. Nígbà tí Déèfù bá ti ṣetán láti lọ gbá gọ́ọ̀fù tó sì ti kó àwọn irinṣẹ́ rẹ̀ tó sì ti ṣetán láti lọ fò síbí sọ́hùn-ún, kò kí ń ṣe ìgbà tó dáa láti sọ pé kó ṣe nǹkan kan. Àti pé torí náà mo sọ fún un pé ó wà ní balùwẹ̀, ó ti wọ fìlà gọ́ọ̀fù, ó ti wọ aṣọ rẹ̀, ó ti ṣetán láti lọ. Mo sọ pé ṣé o lè lọ sísàlẹ̀ kí o mú eléyìí àti ìyẹn wá fún mi? Ó sọ pé rárá, mi ò ní àsìkò láti ṣe ìyẹn. Mo ní láti kúrò níbí yìí. Báyìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ọdún díẹ̀ sẹ́yìn tàbí bóyá kí n tiẹ̀ tó ka eléyìí, mi ò bá ti sọ pé o ní àsìkò, ó máa ń tètè dé ibẹ̀ ní gbogbo ìgbà tí o bá lọ. Ó sì máa ń gbá gọ́ọ̀fù ní gbogbo ìgbà, dájúdájú o lè lọ sísàlẹ̀ kí o sì lọ ṣe nǹkan ẹyọ kan yìí fún mi. Báyìí, mélòó nínú ẹ̀yin obìnrin ni ẹ ò bá ti ṣe bí mo ṣe sọ pé mi ò bá ti ṣe yìí? Ṣùgbọ́n mo ti kẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kí ó ṣe, màá kàn sọ pé ó dáa. Màá sì kàn dákẹ́ gidi. Àní ó kàn gba bí 30 ìṣẹ́jú àyá, ó sì ní ẹ mo lérò pé mo sì ní àkókò, ó sì lọ sísàlẹ̀, ó sì ṣe é. Ábà ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká ṣí ọgbọ́n sílẹ̀. Báyìí láti lè ran ẹ̀yin lọ́wọ́, mo ti tú àṣírí tèmi. Torí náà nígbà mìíràn tí mo bá ṣe ìyẹn, ó máa ní báyìí ó kàn dákẹ́ kí n bá lè lọ ṣe nǹkan tí o fẹ́ kí n ṣe ni. Kí ni? Mo rí bẹ́ẹ̀. Ó sọ pé ó ní òun kàn ń dúró fún mi láti ní ìwà tó dáa, nígbà náà òun mọ̀ pé òun máa lọ ṣe. Ìyẹn burú gidi. Ó dáa báyìí. Ẹsẹ̀ kẹsàn-án, wọ́n ti ṣìnà nínú èrò wọn nípa ẹ̀ṣẹ̀ nítorí pé wọn kò gbà mí gbọ́. Wọ́n ṣìnà ní ti òdodo nítorí mò ń lọ sọ́dọ̀ bàbá, ẹ kò sì ní rí mi mọ́. Àwọn nǹkan tí ẹ̀mí mímọ́ máa fi hàn nìyí. Wọ́n ṣìnà ní ti ìdájọ́ nítorí pé Ọlọ́run ti dá aláṣẹ ọmọ aládé ayé yìí Sátánì lẹ́bi. Wọ́n sì ti ṣe ìdájọ́ lé lórí. Báyìí mo sì ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, mo nífẹ̀ẹ́ eléyìí. Jésù sọ pé mo sì ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ṣùgbọ́n ọkàn yín kò lè gbà á, tàbí kí ẹ gbà mọ́ ara yín, tàbí kí ẹ gbá wọn mú. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí òtítọ́ tí mo sọ̀rọ̀ nípa bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo. Gbogbo yín ẹ sọ pé ìtọ́sọ́nà. Báyìí ìtọ́sọ́nà jẹ́ ọ̀rọ̀ tó dára. Kò kí ń fi ipá tì wá sínú òtítọ́. Kò kí ń dá gbogbo òtítọ́ tí a nílò nígbà kan nínú ayé wa lé wa lórí.
Nígbà tí mo bá ronú nípa eléyìí, tí mo bá kàn lè mú un lò. Bóyá ó dàbí bí Jésù ṣe ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé tí mo bá sọ gbogbo nǹkan tí kò dáa pẹ̀lú yín nísìnyí. Torí ṣe mọ̀, a lè ka Bíbélì kí á sì rí pé wọn ò kí ń ṣe àwọn àṣàyàn tó dára púpọ̀ fún àwọn àpòstélì. Àní lóòótọ́ ẹnìkan ṣoṣo tí ayé ò bá ti mú ni Júdásì. Wọn ò bá sì mú nítorí pé ó kàn kàwé, ó sì ní gbogbo àwọn nǹkan tí àwọn ayé rò pé ẹ nílò láti sin Ọlọ́run. Lọ́nàkọnà ó mọ̀ọ́mọ̀ yan àwọn èèyàn tí wọn ò kúnjú òṣùwọ̀n láti fi hàn pé òun lòún máa ń kà wá yẹ. Tí àwọn ọkàn wa bá sì ṣe déédéé sí i, ó lè, ó sì fẹ́ lo ẹnikẹ́ni. Ṣùgbọ́n wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó sì ń ṣe wọ́n. Àsìkò sì tó fún Jésù láti lọ, ó sì ń sọ wípé ẹ máa nílò ìrànlọ́wọ́ díẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tí ẹ ṣì ní láti mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tí ẹ ṣì ní láti kọ́. Ṣé ẹ mọ̀? Àní lọ́wọ́lọ́wọ́ nínú ayé mi lẹ́yìn tí mo kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún 40 ọdún tí mo sì ń bá Ọlọ́run ṣiṣẹ́. Àní mo rò pé mo wà pa, ṣé ẹ mọ̀? Àní mo mọ̀ pé mi ò jẹ́ pípé, ṣùgbọ́n mi ò dúró síbí yìí lónìí pẹ̀lú mímọ̀, ṣé ẹ mọ̀? Àwọn nǹkan mẹ́wàá tí mo ní láti yí padà nínú ayé mi. Ṣùgbọ́n mo mọ̀ pé ní ìwòyí oṣù tó ń bọ̀ Ọlọ́run ti máa fi nǹkan kan hàn mí. Ẹ̀mí mímọ́ máa fi nǹkan kan hàn mí ní oṣù tó kàn lẹ́yìn ìyẹn àti ọ̀sẹ̀ tó kàn lẹ́yìn ìyẹn. Ṣé ẹ sì rí nǹkan tí mo kàn nífẹ̀ẹ́ sí nípa ìrìn wa pẹ̀lú ẹ̀mí mímọ́ ni pé ó mọ nǹkan tó máa fi hàn yín nígbà tó yẹ. Kò kí ń ṣe ní ọ̀nà ìdálẹ́bi. Èṣù máa ń dáni lẹ́bi ni, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ máa ń dáni lójú. Ìdánilójú sì máa ń sábà jẹ́ kí á mọ̀ nípa nǹkan tí kò tọ̀nà tàbí nǹkan tó tọ̀nà. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tí kò tọ̀nà, ó máa wá fún wa ní agbára láti rí i pé a gbé nǹkan yẹn kúrò nínú ayé wa ká sì yí padà. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run rìn tí mo sì fẹ́ Déèfù, orí mi ò mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro tí kò ṣeé gbàgbọ́. Nǹkan tó sì panilẹ́rìn ni pé lóòótọ́ nígbà yẹn mi ò mọ̀ pé mo ní ìṣòro kankan. Àní mi ò mọ̀ lóòótọ́, mo rò pé gbogbo èèyàn ló ní ìṣòro. Mo rò pé gbogbo àwọn ẹlòmíràn kàn ní láti ṣe nǹkan tí mo bá sọ pé kí wọ́n ṣe àti nǹkan tí mo bá fẹ́ kí wọ́n ṣe ni. Gbogbo nǹkan sì máa wà dáadáa. Hábà, àwọn kọ̀ọ̀kan nínú yín sì wà níta níbẹ̀ yẹn. Ẹ má máa fi èmi ṣe yẹ̀yẹ́ o. Bẹ́ẹ̀ ni ẹ wà ní ibi tó tọ̀nà ní àkókò tó tọ̀nà ní òní. Ẹ sì má máa ronú nípa ẹnìkan tí kò bá wù yín pé kí wọ́n wá ẹ̀yin wà níbí yìí o. Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti ń rò pé orí mi ò ẹni yìí àti yẹn nílò eléyìí. Mo sì ń sọ òótọ́ fún yín, àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé bóyá Ọlọ́run ò bá mi wí nípa wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Kò kàn bá mi wí nípa wọn rárá ni. Mo kàn jẹ́ òmùgọ̀, mi ò mọ̀ rárá wípé nǹkan tí mò ń ṣe kò dára, ṣùgbọ́n ní àkókò tó tọ̀nà. Nígbà tí mo ti pẹ́ tó nínú ìrìn mi pẹ̀lú Ọlọ́run débi pé ní ìsìn mo lè farada bóyá bí ìbáwí tó jinlẹ̀ díẹ̀ sí látọ̀dọ̀ Ọlọ́run. Nígbà náà ó máa fi nǹkan mìíràn hàn mí. Torí náà mo kàn fẹ́ dá a lábàá pé kí ẹ yí ọ̀rọ̀ ìpadà bọ̀ sípò yín sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ni olùdámọ̀ràn náà. Mi ò sọ pé ẹ ò lè lọ sí ọ̀dọ̀ ẹnìkan fún ìdámọ̀ràn, ṣùgbọ́n mo rò pé ó mú ọgbọ́n wá láti lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ní olùdámọ̀ràn náà tó ń gbé inú wọn. Torí mi ò rò pé ó dáa lóòótọ́ láti gba ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn látọ̀dọ̀ àwọn èèyàn tí wọn ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe. Mo ní dókítà alárùn ọpọlọ kan tó bá mi sọ̀rọ̀ tó sì ní kí n tó wá sọ́dọ̀ Kristi. Ó ní mo máa ń gbìyànjú láti fún àwọn èèyàn nímọ̀ràn ní gbogbo ìgbà. Mo sì máa sọ nǹkan tí wọ́n máa ṣe pẹ̀lú àwọn ìṣòro wọn. Ó sì ní lọ́jọ́ kan mo ní ìrújú gidi, mo sì rò pé ṣé mọ nǹkan, mi ò tiẹ̀ ní àbá nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa gan. Ó ní mo ní àwọn ìṣòro ju ẹnikẹ́ni lọ. Ó sọ pé báyìí mo sì ń gbani nímọ̀ràn, ṣùgbọ́n mo ti nígbàlà, mo sì ti ka ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé yín. Torí náà mo kàn máa ń júwe ìwé yín ni màá sì kàn jẹ́ kí wọ́n máa lọ sílé. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni nǹkan tó máa yí ayé wa padà. Àmín, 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 àmín. Ó dáa, torí náà ó máa ṣe ìtọ́ni yín sínú gbogbo òtítọ́. Báyìí, òtítọ́ ṣe pàtàkì gidi sí Ọlọ́run. Mo sì kàn ní ìtàn Déèfù kan tó ń panilẹ́rìn tó máa bá eléyìí mu gidi gan ni. Ó dáa, ibi tí mo lè fi àwọn nǹkan sí máa ń yani lẹ́nu, ṣùgbọ́n mo máa ń wá ọ̀nà kan láti ṣe gbogbo rẹ̀ wọnú ọ̀rọ̀ Ọlọ́run. Torí náà, Déèfù, ṣé ẹ mọ̀ ṣe ló yẹ kí n lọ ní ọjọ́ ìbí mi? Àná ní ọjọ́ ìbí mi, mo dẹ̀ ṣì wà níbí yìí tí mò ń wàásù fún ẹ̀yin wọ̀nyí. Torí náà mo gba àwọn òdòdó kọ̀ọ̀kan ní ọ̀sẹ̀ tó kọjá, mo gba bíi àwọn àkójọpọ̀ 2 sí 3. Torí náà, Déèfù ní àwọn òdòdó bíi mélòó kan wà ní yàrá ìdáná. Torí náà mo lọ sí yàrá ìdáná, mo sì rí kíní àní ẹ̀ṣọ́ òdòdó yìí dàbí ó ga tó yìí. Àwọn òdòdó ìfẹ́ náà sì ga tó yìí, àní wọ́n jẹ́ àwọn òdòdó funfun oní òpó igi tó rẹwà jùlọ tí mo sì rí rí láyé. Nítorí náà mo Mo rò pé mo mọ ẹni tó fi wọ́n ránṣẹ́. Nítorí náà, mo ní, àwọn wọ̀nyẹn dára gidi o. Dave sì ní, ẹ ṣé ò ní wo káàdì náà ni? Torí náà mo wo káàdì náà. Ó sì jẹ́ pé òun ló fi ránṣẹ́. Ó sì ní, mo rìn jìnnà, mo sá gbogbo ipá fún ẹ ìfẹ́ mi. Torí náà nígbà tí mò ń ṣeré lórí rẹ̀ bí, Dave, ìyẹn mà dá gidi o, ó mà ní èròǹgbà gidi o. Ó ní bí ẹ̀rín yẹ̀yẹ́ yìí ní ojú rẹ̀. Ó já sí pé wọ́n wá láti ọ̀dọ̀ àlùfáà àgbègbè wa kan tó wà nínú ìlú. Ó sì yọ káàdì ọ̀gbẹ́ni yẹn dànù. Ó kọ káàdì tirẹ̀. Ó sì gba ìgbóríyìn ti àlùfáà yẹn. Ṣùgbọ́n torí náà, Dave ṣì ń kọ́ ẹ̀kọ́ díẹ̀ lọ́wọ́ nípa kínní ìtọ́ni sínú òtítọ́ yìí. Lọ́nàkọnà ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo eléyìí rárá, ṣùgbọ́n mo ní láti wá ibì kan láti fi sí, torí náà òun nìyẹn. Ẹsẹ̀ 13, ṣùgbọ́n nígbà tí ẹ̀mí òtítọ́ tí mo wí bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kò ní sọ ọ̀rọ̀ ti ara rẹ̀ lórí àṣẹ ara rẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tí ó bá gbọ́ láti ọ̀dọ̀ Baba ni yóò sọ, yóò fi àtẹ̀jíṣẹ́ tí a fi fún ránṣẹ́. Yóò sì sọ àwọn ohun tí yóò ṣẹlẹ̀ fún yín, ìyẹn àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Lẹ́yìn náà ó tẹ̀síwájú, ó sì sọ àwọn nǹkan kan tó dára jọjọ nípa gbogbo nǹkan. Ẹsẹ̀ 15, tèmi ni ohun gbogbo tí Baba ní. Ìdí nìyí tí mo ṣe sọ pé ohun tí ẹ̀mí bá gbà láti ọ̀dọ̀ mi ni yóò sọ, kéde, fi hàn, kó sì fi ránṣẹ́ fún yín. Torí náà lóòótọ́ fún gbogbo àwọn ìdí àti èrò ẹ wà níbí yìí lónìí. Olùkọ́ ni èmi, ṣùgbọ́n ẹ ní olùkọ́ni náà tó ń gbé inú yín. Àti pé tí ẹ ò bá ní, a lè yanjú ìyẹn lónìí. Àti pé torí náà ó jẹ́ Ọlọ́run ń fi àwọn nǹkan ránṣẹ́ sí yín. Ó fẹ́ dàbí pé ẹ wà níbí yìí tí ẹ kàn ń gba àgbà sínú mímọ́ fún ìṣípayá láti ọ̀dọ̀ Ọlọ́run àti ìwàláàyè Ọlọ́run. Orí mi ò, ẹ máa lágbára sí, ẹ sì máa dá sí nígbà tí ẹ bá lọ. Ṣé ó ti ṣe yín báyẹn rí lẹ́yìn tí ẹ bá wà nínú ìsìn tó dára gidi nínú ilé ìjọsìn, ó dàbí ẹni wípé ẹ ṣẹ̀ṣẹ̀ gba ìfún sínú mímọ́ kan? Báyìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa Ọlọ́run gẹ́gẹ́ bí atọ́ni wa. Àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan tó dára wọ̀, ẹ jẹ́ ká wo orin Dáfídì orí 48 ẹsẹ̀ 14 fún àpẹẹrẹ. Ọlọ́run yìí ni Ọlọ́run wa láí àti láíláí. Òun ni yóò máa ṣe amọ̀nà wa títí láí. Orí mi ò, mo fẹ́ràn ìyẹn. Mo lè gbẹ́kẹ̀lé Ọlọ́run láti tọ́ mi sọ́nà. Àti pé ìkan nínú àwọn ìpinnu mi lónìí ni pé mo fẹ́ kí ẹ dẹ́kun ríronú wípé Ọlọ́run máa tọ́ yín sọ́nà, kí ẹ sì gbàgbọ́ wípé ó ń tọ́ yín sọ́nà. A máa ń sábà ní gbogbo nǹkan pẹ̀lú Ọlọ́run ní ọjọ́ iwájú. Lọ́jọ́ kan, bóyá. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ìgbàgbọ́ jẹ́ ìsìn. Torí náà lọ́wọ́lọ́wọ́ mo gbàgbọ́ wípé Ọlọ́run ń darí mi, ó sì ń tọ́ mi sọ́nà. Ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà nígbà tí Ọlọ́run bá ń tọ́ wa sọ́nà, ní ìbẹ̀rẹ̀ a lè rò pé a ò rí gbogbo nǹkan tá a fẹ́ gbà, tàbí a lè rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ jẹ́ ìjákulẹ̀ kan. Mo sì máa fún yín ní àwọn àpẹẹrẹ díẹ̀. Àlùfáà Mike àti ìyàwó ẹ̀ máa ń rìnrìn àjò pẹ̀lú wa. Ọ̀rẹ́ tó dáa ní gbogbo wa jẹ́, a ti mọ̀ wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó sì jẹ́ olùrànlọ́wọ́ mi. Ọkọ jẹ́ àlùfáà àwọn òṣìṣẹ́ wa. Àsìkò náà dé ní ọdún mélòó kan sẹ́yìn nígbà tí wọ́n fẹ́ ta ilé wọn lóòótọ́. Ó ṣe wọ́n lóòótọ́ bí ẹni pé wọ́n ní láti ta ilé wọn. Wọ́n sì gbé ilé wọn sílẹ̀ fún títà, wọ́n mọ ibi tí wọ́n fẹ́ kó lọ. Wọ́n sì ń fojú sọ́nà fún un. Ṣùgbọ́n ilé náà ò di títà. Ẹ ṣe mọ̀ kò ní ṣe pẹ̀lú bí ó ṣe wù yín láti kó lọ tó tí ilé yín ò bá di títà. Ẹ máa wà níbẹ̀ bákan ni. Torí náà èmi àti Penny sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó sì ní nǹkan tó dáa ni wípé Ọlọ́run ò fún wa ní nǹkan tí a fẹ́. Nítorí wípé apá ìlú tí wọ́n fẹ́ kó lọ láti ìgbà yẹn ti ní ọ̀pọ̀lọpọ̀ ìwà ipá tó le gidi nínú rẹ̀. Torí náà kò bá má pàpà jẹ́ ibi tó dára fún wọn láti wà. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. À ń gbé ayé síwájú ṣùgbọ́n ó ń yé wa sẹ́yìn ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì rèé nígbà tí a ò bá rí nǹkan tí a fẹ́ gbà, kò kí ń yé wa, à ń ní ìrújú. A rò pé Ọlọ́run ò gbọ́ wa tàbí ṣé mọ̀ a ò nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé a ò lè gbẹ́kẹ̀lé pé Ọlọ́run máa tọ́ wa sọ́nà, ṣùgbọ́n wípé ó ń tọ́ wa sọ́nà ni. Kódà nítorí pé òun ni amọ̀nà wa, nítorí náà tí a bá béèrè lọ́wọ́ rẹ̀ láti tọ́ wa sọ́nà, ẹ ò sì nítorí pé ẹ ò béèrè. Torí náà ẹ jọ̀ọ́ ẹ béèrè. Ọlọ́run, mò ń bi ẹ́ pé kí o tọ́ mi sọ́nà nínú gbogbo nǹkan tí mo bá ṣe. Kí ni ìwé òwe orí 3 sọ? Mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ, yóò sì mú kí ọ̀nà rẹ tọ́. Má ṣe jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ. Torí náà ó rọrùn gidi lójoojúmọ́ láti kàn sọ pé Ọlọ́run, ètò mi nìyí.
Ṣùgbọ́n mo mọ̀ pé ọkàn mi ló ń darí ọ̀nà mi, ṣùgbọ́n ìwọ ń darí ìgbésẹ̀ mi. Nítorí náà tí ètò mi ò bá yọrí sí rere, má jẹ́ kí n yapa nípa rẹ̀ bákan. Kí n kàn mọ̀ pé ìwọ ní ètò tó dára ju eléyìí tí mo ní lọ. Àmín. Ṣé ó máa jẹ́ ìwọ̀sí sí yín tí mo bá sọ fún yín pé ẹ ò jáfáfá tó láti darí ayé yín? Ó dáa, ẹ ò jáfáfá tó láti darí ayé yín o. Àní òótọ́ ọ̀rọ̀ kan nìyẹn. Báyìí àpẹẹrẹ mìíràn tó dára gidi nìyí láti inú ayé tèmi. Fún bóyá ó kéré jù ọdún 25 mo ní ìṣòro ẹ̀yìn. Àti pé nínú níní ìṣòro ẹ̀yìn yẹn, mò ń lọ sí ọ̀dọ̀ oníṣègùn ẹ̀yìn lemọ́lemọ́ láti ṣe àtúnṣe. Wọ́n ṣe àwòrán ẹ̀yà ara kan ní ẹ̀yìn mi, mo ní àwọn eegun kọ̀ọ̀kan tó ti jẹ ṣùgbọ́n kò sí nǹkan kan tí wọ́n rò pé ó nílò iṣẹ́ abẹ. Ẹ̀yìn mi bàjẹ́ gidi nígbà kan débi pé mo ní láti bẹ oníṣẹ́ abẹ kan láti ṣiṣẹ́ lé mi lórí, ó sì sọ pé mi ò lè ṣe o torí kò sí nǹkan kan níbẹ̀ láti ṣiṣẹ́ lé lórí. Ó ní, ṣé ẹ mọ̀ gbogbo àwọn iṣan yín ló fún pọ̀ tó sì le, torí náà mo fẹ́ rìn fún ìdárayá torí pé mo máa ń gbádùn rírìn gidi, ṣùgbọ́n mo dé ìkóríta kan tí mi ò ti lè ṣe ìyẹn. Ẹ̀yìn mi á máa dùn mí lẹ́yìn òrẹ́yìn, mo pàpà dé ìkóríta kan tó jẹ́ pé tí mo bá gbìyànjú láti ṣe, mo kàn lè rìn fún bí ìṣẹ́jú 15 tàbí 20, lẹ́yìn náà bèbè ìdí mi kàn máa ó kàn máa gan mọ́ mi lára níbi ìdí mi ni. Nítorí náà mò ń ṣe àtúnṣe, mò ń ṣe àtúnṣe, mò ń ṣe àtúnṣe. Mo sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìdárayá fún bí ọdún 10 sẹ́yìn, ìyẹn sì ràn mí lọ́wọ́ gidi. Ṣùgbọ́n mo ṣì ní ìṣòro kan tó ń ṣẹlẹ̀, torí náà ó ní ṣègùn ẹ̀yìn tí mo lọ sọ́dọ̀ rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ràn mí lọ́wọ́ gidi di ẹni tí kò ráàyè tó ń ṣiṣẹ́ gidi ní àwọn apá ibòmíràn nínú iṣẹ́ rẹ̀ tí Ọlọ́run ṣí sílẹ̀ fún un. Nítorí ètò mi àti ti ẹ̀sìn rẹ̀, ó ń ṣòro fún mi láti wọlé, torí náà ó ṣe mí bí ẹni pé bóyá mo máa nílò láti rí ẹlòmíràn, mo sì ní ìjákulẹ̀. Torí ṣé mọ̀ nǹkan lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí a ò bá rí nǹkan tí ó ti mọ́ wa lára gbà, nǹkan tó ń ṣẹlẹ̀ kò kí ń yé wa, a máa ń wò bí àdánù. Torí náà ìkan nínú àwọn ọmọ wa lọ sí ọ̀dọ̀ ẹnìkan, ó sì ní kí ló dé tí ẹ ò ṣe dán wò. Torí náà mo lọ sọ́dọ̀ rẹ̀ lẹ́yìn àbẹ̀wò méjì, ó ní ẹ ní láti ṣe àwòrán ara yín kí á sì wádìí nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìbàdí yín. Mo sì rò pé bóyá ìyẹn máa dáa. Torí náà lẹ́yìn tí wọ́n ṣe àwòrán ara náà tó sì kà, ó sọ pé mo máa rán yín lọ sọ́dọ̀ oníṣẹ́ abẹ kan, màá sì jẹ́ kí ó yẹ eléyìí wò. Torí náà kí n má fa ọ̀rọ̀ gùn. Eegun ìbàdí mi ti bàjẹ́, ó rí ṣọ̀rọ̀ dípò kó rí roboto. Torí náà kò lè láíláí láíláí wọnú eegun ìbàdí mi dáadáa. Torí náà ohunkóhun tí mi ò bá ṣe, mo máa ń sábà ju ẹ̀yìn mi síta ni. Ẹnikẹ́ni ò wo ìbàdí mi torí pé gbogbo wa rò pé ẹ̀yìn mi ni, àti pé torí náà mo gbàgbọ́ pé Ọlọ́run ṣe amọ̀nà ìyẹn ni. Ó ti ilẹ̀kùn eléyìí, ábà ó yà. Ó ti ilẹ̀kùn eléyìí, kò sì yé mi, mo ní ìjákulẹ̀ torí pé ó ti ilẹ̀kùn yẹn. Torí pé báyìí mo ní láti gba ilẹ̀kùn mìíràn kọjá tí mi ò tiẹ̀ mọ̀ nípa rẹ̀ rárá. Mi ò wo kókó nípa ìyẹn, ṣùgbọ́n ìyẹn pàpà já sí ìbùkún. Torí náà ṣé ẹ wá rí i, ọ̀gbẹ́ni tó rán mi lọ bá ti rí mi fúngbà díẹ̀ lórí móhùnmáwòrán. Ṣé ẹ mọ̀, mi ò mọ nǹkan tí àwọn ìdánilójú rẹ̀ jẹ́, ṣùgbọ́n ó sọ pé ẹ lóòótọ́ ẹ máa nílò láti pààrọ̀ ìbàdí yín pátápátá tí ẹ bá fẹ́ ṣe léyìí dáadáa. Torí náà ṣé ẹ mọ̀, mo ní ètò ńlá kan yìí, mi ò sì ní àsìkò tí wọ́n fi máa ṣiṣẹ́ abẹ lórí mi. Torí náà ó sọ pé mò ń ṣètò bí ọdún 3 sílẹ̀, mo sì ní mo máa ní láti dúró di ọdún tó ń bọ̀ nìyẹn, nítorí pé ìgbà gidi kan ṣoṣo tí mo máa ráàyè níbí láti ẹ̀yìn ìdúpẹ́ títí di nǹkan bí ọjọ́ 1 oṣù kejì. A ò kí ń ṣètò ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpàgọ́. Torí náà mo sọ pé, ó sọ pé a ò fẹ́ dúró fún ọdún kan o. Ó sọ pé ìgbà wo ni ẹ lè ṣe é? Mo sì sọ pé ọ̀sẹ̀ tó ń bọ̀. Nítòótọ́ ọjọ́bọ̀ nìyí. Ó sọ pé ìgbà wo lẹ lè ṣe? Mo ní ọjọ́ ajé. Ó sì ní ó dáa, mo máa fi yín sínú ètò mi. Torí náà a ṣe iṣẹ́ abẹ náà, ó sì pé oṣù 6 lóṣù tó kọjá. Ní oṣù karùn-ún sì rèé, ní ọjọ́ 21 tó kẹ́yìn nínú oṣù karùn-ún, mo rin ìrìn mẹ́ẹ̀lì 70. Mo sì rò pé mo ní ìjákulẹ̀ gidi. Ábà, mo ń gbìyànjú láti sọ nǹkan kan ni, mo ní ìjákulẹ̀ nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní tọ́ mi sọ́nà. Sí ọ̀nà kan tí mi ò fẹ́ lọ sínú rẹ̀, nítorí pé kò kí ń ṣe ọ̀nà kan tí ó mọ́ mi lára. Ohun gbogbo máa ń ṣiṣẹ́ papọ̀ fún rere fún àwọn tó nífẹ̀ẹ́ Ọlọ́run tí a sì pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Àmín. Ẹlẹ́kọ̀ọ̀kan.
Kan àìní ètò tó dán mọ́rán fún ayé wa tó wà ní iwájú wa lè ní wa lára. Ṣùgbọ́n a ní àǹfààní níní ìtọ́sọ́nà nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Ó nílò ìpìlẹ̀ ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé kan. Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ máa tọ́ yín sọ́nà ní sísẹ̀ǹtẹ̀lé láti ọjọ́ dé ọjọ́. Ó sì máa dùn jọjọ fún yín. Mo fẹ́ kí ẹ mọ gbogbo nǹkan tí ẹ lè mọ̀, kí ẹ kọ́ gbogbo nǹkan tí ẹ lè kọ́ nípa Ẹ̀mí Mímọ́. Ó ṣe pàtàkì gidi sí ìrìn wa ojoojúmọ́ pẹ̀lú Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.